La ó máa wò, Yorùbá ni ẹ máa wò, Yorùbá la ó máa wò. Iléeṣẹ́ ńlá tó gbà yìí tó gbẹ̀yẹ, Yorùbá ni ẹ máa wò. Ẹ tún gbé Yorùbá la ó máa wò, Yorùbá la ó máa wò, Yorùbá la ó máa wò, Yorùbá la ó máa wò. Iléeṣẹ́ ńlá tó gbà yìí tó gbẹ̀yẹ, Yorùbá la ó máa wò.
Tó bá sọ fún ká wípé Ọlọ́run bá máa dájọ́ torí fẹ́nu ẹ̀ tó wọ́n fẹ́ ṣe kò ní pọ̀. Ìwà èèyàn bọ́lọ́run lọ́hùn fẹ́ fi dájọ́, gbogbo ayé yìí pátápátá lè parẹ́. Tó bá bá máa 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 yẹ ṣe dájú, wọ́n sinimá ìsúnmí sọ́la òkàlà. Ìwà èèyàn bọ́lọ́run lọ́hùn fẹ́ fi dájọ́, gbogbo ayé yìí pátápátá lè parẹ́. Ìbàfọ́lá ńlẹ́kẹ̀ẹ́ lẹ́rù rẹ̀. Ìbà láwùjọ ṣe dandan náà. Lọ́fi jápẹ́ dandan náà ni. Ọ̀rọ̀ láwùjọ lẹ́rù rẹ̀. Kò mọ̀ nílẹ̀ aláìsẹ́ sí dọ́mbí Ṣáìdì Ṣáìdì Òṣùpá. Ọgbọ́n ní fún ìwòran láyé tó.
Sẹ́líkà àbísí ọ̀rẹ́kù ọ̀rẹ́kù sẹ́lẹ̀ ẹ́ àdìsá sàlàlà ẹ̀ ní búrẹ́dì màálù èèyàn ọmọdà àbísí ti èèyàn bí ọmọ àdìsá àlàsíánà èèyàn gidi wà lè.
Kò lóore Òṣùpá Ṣáìdì mi iná láyé tó.
Jẹ́bí jàbí.
Olórí Òṣùpá Ṣáìdì mi iná láyé tó.
Ọkọ̀ kújì.
Alákọ̀wé gbọ́ ni wọ́n rò rí táwọn gbọ́dọ̀ fi sí.
Sẹ́lẹ̀.
Gbogbo ni wọ́n rò rí táwọn gbọ́dọ̀.
Ọ̀dájú abiyamọ gbọ́rọ̀ Olúwa o. Ọ̀dájú abiyamọ gbọ́rọ̀ Olúwa o. Mo bá láṣẹ fún ọ lórúkọ Jésù lónìí fàyè mi sílẹ̀.
Ọ̀dájú abiyamọ gbọ́rọ̀ Olúwa o. Ọ̀dájú abiyamọ gbọ́rọ̀ Olúwa o. Mo bá láṣẹ fún ọ lórúkọ Jésù lóní fàyè mi sílẹ̀.
Ọ̀dájú abiyamọ gbọ́rọ̀ Olúwa o. Ọ̀dájú abiyamọ gbọ́rọ̀ Olúwa o. Mo bá láṣẹ fún ọ lórúkọ Jésù lónìí fàyè mi sílẹ̀.
Ọ̀dájú abiyamọ gbọ́rọ̀ Olúwa o. Ọ̀dájú abiyamọ gbọ́rọ̀ Olúwa o. Mo bá láṣẹ fún ọ lórúkọ Jésù lóní fàyè mi sílẹ̀.
Ọ̀dájú abiyamọ gbọ́rọ̀ Olúwa o. Ọ̀dájú abiyamọ gbọ́rọ̀ Olúwa o. Mo bá láṣẹ fún ọ lórúkọ.
Aláàánú ṣàánú fún mi. Aláàánú ṣàánú fún mi. Ọba tó ṣàánú fún Óbèdì. Ẹlẹ́bùrú ìkẹ́ ṣàánú ayé mi. Àgbàlagbà òye ṣíjú àánú wò mí. Ibi tó rí mi ó ti là, ẹsẹ̀ mi gbé mi débẹ̀. Àgbàlagbà òye ṣíjú àánú wò mí. Ẹlẹ́bùrú ìkẹ́ ṣàánú ayé mi. Àgbàlagbà òye ṣíjú àánú wò mí. Ìran mẹ́ta ò kí n tó ṣí, bàbá máa jẹ́ ń jìyà. Àgbàlagbà òye ṣíjú àánú wò mí. Alágbára gíga.
Kí ló dé, kí ló ṣe yín? Irú iṣẹ́ wo lẹ̀ ń ṣe?
Sọ́ba mìíràn tó lè ṣàánú fẹ́ dá o, àfi jù wọ́ lọ. Wá ṣàánú ayé mi kí n lè gbé gbá ọpẹ́. Wá ṣàánú ayé mi kí n lè yọ̀ lógo. Ṣàánú ayé mi káráyé rápá rẹ̀ lára mi o.
Kí lẹ porúkọ yín?
Bàbá mi o. Ẹlẹ́bùrú ìkẹ́ ṣàánú ayé mi. Àgbàlagbà òye ṣíjú àánú wò mí. Ibi tó rí mi ó ti là, ẹsẹ̀ mi gbé mi débẹ̀.
Àgbàlagbà òye ṣíjú àánú wò mí. Ẹlẹ́bùrú ìkẹ́ ṣàánú ayé mi. Àgbàlagbà òye ṣíjú àánú wò mí. Ìran mẹ́ta òkì tó ṣí, bàbá máa jẹ́ jìyà. Àgbàlagbà òye ṣíjú àánú wò mí. You are the Lord that changes not you. There is no another God that can do it for me. That's why I come to you, bàbá ṣàánú ayé mi. Ṣàánú ẹbí mi, alágbára gíga.
Give for the Genesis, wàhálà no God, no money for the future, no money for the meter. Wọ́n gbé ojú mi sókè, I want to be bigger. I want to be bigger. Another man dey hit, another man dey gbàbọ̀. Aṣọ́ṣọ́ lọ́rùn mi ṣòkòtò tí wọ́n ń jábọ́. Orí mi gbé mi débi rẹ̀, ẹsẹ̀ má jẹ́ ń jábọ́. Yeah, ah, ẹsẹ̀ má jẹ́ ń jábọ́.
Ẹlẹ́bùrú ìkẹ́ ṣàánú ayé mi. Àgbàlagbà òye ṣíjú àánú wò mí. Ibi tó rí mi yóò ti la ẹsẹ̀ mi gbé mi débẹ̀. Àgbàlagbà òye ṣíjú àánú wò mí. Ẹlẹ́bùrú ìkẹ́ ṣàánú ayé mi. Àgbàlagbà òye ṣíjú àánú wò mí. Ìran mẹ́ta òkì tó ṣí, bàbá máa jẹ́ ń jìyà. Àgbàlagbà òye ṣíjú àánú wò mí. Ṣíjú àánú wò mí. Ṣíjú àánú wò mí. Ṣíjú àánú ẹbí mi. Ṣíjú àánú wò mí. Ṣíjú àánú.
Àsọmọ ìyá yọ o.
Ọ̀nkú ẹ wá ní. Kí lẹ fẹ́?
Ẹ àti house ẹni ẹmú wọlé wọn ò gbóhùn gbé ọmọ wọn ò gbọ́ nǹkan kan. Àjà ọ̀dà.
Àti nọ́ọ̀sì, mo fẹ́ rí yín. Ẹ fẹ́ rí mi?
A ní mo fẹ́ rí yín.
Ẹ nìṣó mọ̀ ń bọ̀, kí ló dé?
Kí ló ń ṣe wọn tó ń ṣe wọn wọn nọ́ọ̀sì? Kí ni wọ́n gbé wá bí? Nọ́ọ̀sì ti wọ́n ìwọ̀n tí wọ́n ń yára mọ́ nọ́ọ̀sì. Irú àìsàn wo ni wọ́n gbé wá wọ̀n wọ̀n bẹ́ lára rẹ̀? Wọ́n sàtẹ̀ bá ń dáyàwó tèmi lóhùn sá.
Ẹ̀hẹ́n, ẹ̀ kí ló dé?
Èmi ni mo mọ̀ ṣe pé ẹ má bínú. Ṣé rí mo rí gbogbo akitiyan yín tẹ̀ ń ṣe látẹ̀kọ́? Nǹkan tí mò ń rí ẹ̀ rí o.
Kí ni nǹkan náà?
Ṣé rí màmá àgbàlagbà tó jókòó sí ibẹ̀ yẹn? Mo rí pé màmá yẹn ń rìn dìmọ́jà, wọ́n ń rìn dìmọ́jà. Àmọ́ gbogbo nǹkan tí ẹ kẹ́ rán ẹ̀ rán.
Ẹ kí ló kàn mí pẹ̀lú pé ó rìn èdè mọ́ ṣíà? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe?
Ó dáa. Ṣé nígbà tí mo wò dáadáa tí mo súnmọ́ wọn, mo ṣàkíyèsí pé màmá yẹn jókòó lé nǹkan tó ń rìn dìmọ́. Èmi ò mọ nǹkan tó jókòó lé o. Á dáa, bóyá ẹ máa sọ fún wọn pé kí wọ́n dìde. Àwọn kò ń ṣẹnu tèmi lẹ tí máa gbọ́.
Ó túmọ̀ sí pé ó gbé nǹkan
Ó túmọ̀ sí pé kí ni yẹn ni kẹ́ jókòó sí. Kẹ́ má lọ ṣe nǹkan tí mo ní kẹ́ ṣe.
Ẹlẹ́sìn ọmọ mi.
Lẹ́yìn àná ọdún èyí.
Màmá, ṣé kò sí?
Kò mọ̀ sí. Aya ọmọ mi kọ́ ṣáàjì bí wọ́n ọ̀yìn bí wọ́n.
Màmá, látàárọ̀ ká tẹ̀ tó ṣe wàhálà. Ẹ tí ẹ dìde kẹ̀kẹ́ wá lójú sí wọn gbà tí ẹ kú iṣẹ́. Lọ́kọ̀ kọ́ mọ̀dàmẹ̀ ìdí àjẹwò ẹ̀ máa bímọ.
Ẹ̀bí mi kọ́.
Ẹ̀bí ta wá ni màmá, ẹ̀bí ta ni? Ẹ̀bí ta ni?
Wọ́n sì farabalẹ̀ kí o fún ọ yé sí. Wọ́n pé wọ́n tẹ̀lé wọn. Àwọn nọ́ọ̀sì rẹ wọ́n ní má lọ.
Lẹ́yìn tí wá dìde látẹ̀kan.
Kò sì gbé mi náà lára bó bí wọ́n ṣe rí. Gbọ́n wọn ò wí.
Lẹ́yìn tí dìde látẹ̀kan. Ó ní àwọn màmá dìde. Àbíkẹ́ dìde. Kíkẹ́.
Dókítà.
Fọlákẹ́.
Ní kẹ́ ẹ jókòó. Àwa náà la tún ní kẹ́ ẹ jẹ òkè.
Ó yá bá mi ẹ jókòó, ẹ jókòó, ẹ
Àmọ́ orókún yẹn bó ṣe ń dùn yìí ó lẹ́ fi rìn wọlé náà.
Ní sùúrù fún ọmọ kankan tiẹ̀. Ẹ gbé màmá dìde fún mi.
Ẹ mọ̀ sí, ẹ mọ̀ sí, òun dìde.
Ẹ dìde.
Ẹ gbé kí n dìde? Kí n dìde?
Bẹ́ẹ̀ni.
Tí kí n dìde sókè ní àbíkẹ́ kó.
Wọ́n ní kẹ́ ẹ dìde.
Àbá kágbé yín dìde.
Bóyá ká ẹ.
Ó dá ẹ dìde. Ó dá ẹ dìde. Ẹ dìde. Ẹ dìde. Ẹ dìde. Ẹ máa lọ.
Orókùn wọn dá rárá.
Àá fún yín lóògùn màmá. Àá fún yín lóògùn. Ẹ dìde. Ìwọ ní sùúrù ń tiẹ̀ ní sùúrù. Kò sí kankan ní sùúrù, ìyàwó ẹ̀ máa bímọ.
What?
Kí nìyẹn?
Matron, ẹ wò.
Màmá. Kí lè dé?
Kọ̀bẹ́rúdé.
Ní kí ni?
Kò séwu. Ọ̀rọ̀ ọmọ náà ni mo sí. Ìyàwó ọmọ mi lè dúró.
Ah, ó yé mi.
Kọ́ lè bí ẹ.
Àló yé mi, ó ti yé mi. Kó lè ní wẹ́rẹ́. Ẹbí ká.
Ẹ tú, màmá, ẹ tú.
Àyíkẹ́ ẹ tú kí ni màmá?
Ẹ ṣe má jẹ́ ń tu.
Ẹ tú, ẹ máa tú ni.
Ẹ má jẹ́ ń tu.
Kí ló dé nítorí kí ni?
Kó lè tètè bímọ ni wọn.
Ó lè ṣe bímọ.
Ẹ tú.
Màmá wọn ní ẹtú ẹtú.
Ẹ bá tu lẹ́rẹ̀ẹ́ máa tu lẹ́rẹ̀ẹ́ o.
Kí ló ṣe yín lọ sí?
Fọlákẹ́, lọ́bàá mi pé.
Ẹ látẹnu ẹ̀ sì lámù.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ẹ ní kó bá mi, èmi kọ́ lè máa kó bá. Mo ti ń fàwọ́ tán ganan jọ.
Ṣé rí o? Ṣé rí màmá ìyàwó ọmọ yín?
Ṣá ìyàwó lẹ́yìn ṣá.
Ẹ mọ̀ gbọ́.
Abíyá
Àbí bẹ́ẹ̀, ọ̀dájú ni yín. Bẹ́ẹ̀ ni o. Bẹ́ẹ̀ ni. Mo rí bẹ́ẹ̀.
Ọ̀rẹ́ bá láàbá mi kí ìyàwó ọmọ mi kọ́ bí wẹ́rẹ́. Bá sì jẹ́ fẹ́ bí wẹ́rẹ́, lọ́ba já wẹ́rẹ́.
Ó ti yẹ kó ní gangan náà nìyẹn.
Àwọn abíagbá lélẹ̀. Abíagbá lélẹ̀.
Kì í ṣe ẹjọ́ mi. Tí ẹ̀rọ ọmọ tẹ̀ wò ìsọmọre ó sì kìlọ̀ fọmọ mi tó ẹgbẹ́ kọ́ má fẹ́. N ò fẹ́ kọ́ fẹ́ ọmọ mi kọ́. Sàdédé lọmọ mi gbédé lọmọ tí ń pé kó má fẹ́ lọ́tún gbóyún dé. Ìyún bí mi nú òbí mọ́ lóyún. Bí nǹkan ló ti bí ìṣiṣẹ́ lébi ló ti bí.
Ọ̀dájú ni màmá. Ọ̀dájú ni yín. Ọ̀dájú ni yín.
Dókítà, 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 dókítà.
Ìyàwó ọmọ mi àgbàdo tí máa wò. Á bí eléyìí. Kí ló lè pa? Á bí eléyìí. Kí ló ṣe é kà sí?
Ẹbí wọ́n máa pè yín, ẹ máa pariwo kí náà fẹ́, kí náà fẹ́. Ṣe bẹ́ẹ̀ Ṣe ṣáà ní kí dókítà wá dá wa lóhùn.
Kí ló ṣe é kà sí?
Bàá mi àti bàtà tí ìwà ìka yìí ẹ̀rẹ̀ fẹ́ bá ara yín jẹ́. Nínú gbogbo ọmọkùnrin tí màá mi bí, èmi nìkan ṣoṣo mo ní ìyàwó tó lóyún tẹ̀ tó fẹ́ jẹ́ òbí wọn.
Ó ti lọ tẹ́lẹ̀, ṣùgbọ́n mo tún wá rí wípé ó tún dùn mí, ìgbà míì àtún máa bù mí so. Mo ṣe ní kí n tún wá complain kí n padà wá.
Ẹ lo oògùn yín, mo ṣe ní kẹ́ ẹ lọ.
Mo ń lò ó, mo lò ó. Ok, mo kàn sọ.
Wọ́n ilé nǹkan. Màmá wọn ti dá yín lóhùn ni.
Dr. Titi attend sí mi.
Ah, all right. Ah, okay. Táwọn ilé tí wá ni. Ó dẹ̀ ti register wọn. All right, tán bá dé, wọ́n sọ fún mi.
Ọ̀dájú abiyamọ gbọ́rọ̀ Olúwa o.
Ọ̀dájú abiyamọ gbọ́rọ̀ Olúwa o, mo pa á láṣẹ fún ọ lórúkọ Jésù lónìí fàyè mi sílẹ̀.
Ọ̀dájú abiyamọ gbọ́rọ̀ Olúwa o. Ọ̀dájú abiyamọ gbọ́rọ̀ Olúwa o. Mo pa á láṣẹ fún ọ lórúkọ Jésù lóní fàyè mi sílẹ̀.
Ẹ kú dédé wòyí o, gbogbo etí tó ń gbọ́ mi àti ojú tó ń wò mí nílé, lóko, ní ìrìn àjò àti níbi gbogbo tí ẹ ti ń wò mí àbí tí ẹ ti ń gbọ́ mi jákèjádò àgbáláyé, mo gbàdúrà agbára ẹ̀mí mímọ́ tí ẹ nílò àti àṣẹ Olúwa Jèhófà tí ogun ayé yín yóò fi di ìtẹ̀mọ́lẹ̀, tí yóò fi di ìtàn pátápátá nípasẹ̀ àdúrà yìí, Ọlọ́run kó yọ̀ǹda rẹ̀ fún yín. Bí àjàgà Fáráò bá lè jà lọ́rọ̀ àwọn ọmọ Ísírẹ́lì, mo pàṣẹ ọ̀rọ̀ sínú ayé rẹ, àjàgà tí ò dájú ní ilé ẹnì kọ̀ọ̀kan, níbi tá a ti ń ṣiṣẹ́, ní ìrìn àjò, ní ilé ọkọ, níbi tá a ti fẹ́yàwó, nínú ilé tẹ̀ ń gbé, ládùúgbò tá a wà, lọ́dọ̀ àwọn ọmọ ìyá, àjàgà yìí lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì kó gbiná sọnù. Ọ̀dájú abiyamọ tó dá dúró sí ìkóríta àti ṣeré rẹ torí pé òní rọ́nà lọ, lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì kó ṣubú lójú ìjà. Orúkọ tèmi ni Pastor Prophetess Grace Ọmọtọ́míkẹ́ Akínsànmí láti ní ìjọ CNS Movement Church, Truth and Freedom Chapel, Ayọ̀ni o. Àkórí àdúrà wa ni ọ̀dájú abiyamọ. Ọ̀dájú abiyamọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí ló wà tó jẹ́ wípé bàbá ọmọ àti ìyá ọmọ àfẹnujẹ́ lásán ni wọ́n. Òbí mìíràn wà tó jẹ́ wípé abiyamọ ni wọ́n. Òbí mìíràn wà tó jẹ́ wípé abiyamọ tòótọ́ ni wọ́n. Òbí mìíràn wà tó jẹ́ wípé ọ̀dájú abiyamọ ni. Èwo ni ìwọ jẹ́ nínú mẹ́rẹ̀ẹ̀rin o? Tí a bá ń sọ̀rọ̀ nípa ọ̀dájú abiyamọ, èmi ò sọ̀rọ̀ nípa oṣó, bẹ́ẹ̀ ni mi ò sọ̀rọ̀ nípa àjẹ́. Mò ń sọ̀rọ̀ nípa ìwà tó ń gbé inú rẹ, ìwà ọ̀dájú tó ń gbé inú rẹ tó hù sí àwọn ọmọ, ìwà ọ̀dájú tó ń gbé inú rẹ tó hù sí alábàágbé, ìwà ọ̀dájú tó ń gbé inú rẹ tó hù sí àwọn ọmọ ọlọ́mọ. Òun la fẹ́ bá sọ̀rọ̀ ní àkókò yìí. Àwọn ìyá tàbí bàbá ọmọ ni àwọn tó jẹ́ wípé ẹ̀tàn ni wọ́n fi fẹ́ ara wọn, ẹ̀tàn ni wọ́n fi lóyún fún ara wọn. Àwọn ni wọ́n jẹ́ wípé ẹ̀tàn ni wọ́n fi lóyún fún ara wọn, ẹ̀tàn ni wọ́n fi bímọ fún ara wọn. Àwọn wọ̀nyí ni wípé tá bá bí ọmọ tán, ìgbésí ayé ọmọ ò kàn wọ́n mọ́. Àwọn yìí ló jẹ́ wípé wọ́n á gbé ọmọ sílẹ̀, wọ́n á bá tiwọn lọ. Ìgbésí ayé ọmọ láti ìbẹ̀rẹ̀ sí dé òpin kò kàn wọ́n mọ́. Bàbá bá tirẹ̀ lọ, ìyá náà sì bá tirẹ̀ lọ. Àwọn ẹni ẹlẹ́ni ló máa ń bá wọn tọ́jú àwọn ọmọ wọn. Wọ́n ti gbàgbé wípé abiyamọ tí ò bá tọ́jú ọmọ kì í jẹun ọmọ. Àwọn òbí kejì ó ní àwọn abiyamọ. Àwọn yìí ló máa ń bímọ láti inú ẹ̀jẹ̀ títí dìgbà tí ọmọ bá tọ́jú bọ́, wọ́n tọ́jú ọmọ. Ṣùgbọ́n nígbà tó bá tó àkókò kí ọmọ kan ṣoríire, oríire ọmọ yìí ò kàn wọ́n mọ́. Àwọn ní wípé àti lọ́lé ìwé ọmọ kò kàn wọ́n, àti kọ́ṣẹ́ ọmọ kò kàn wọ́n, bọ́mọ lọ́lé ọkọ kò kàn wọ́n, bí ọmọ níyàwó kò kàn wọ́n. Àgàgà tí ọmọ bá lọ bèrè kọ́bọ̀ lọ́wọ́ wọn láti ṣe ohun tó dára, àwọn òbí yà sọ wípé àwọn ò ní. Ṣùgbọ́n àwọn wọ̀nyí ní owó láti ra aṣọ, wọ́n ní owó láti ra gèlè, wọ́n ní owó láti ra gold, wọ́n ní owó láti kọ́lé, wọ́n ní owó láti ra mọ́tò, wọ́n ní owó láti ra social gathering, wọ́n ní àwọn ọ̀rẹ́ rẹpẹtẹ, ṣùgbọ́n ìgbésí ayé ọmọ kò kàn wọ́n. Àwọn ọlọ́gbà kànga tí wọ́n tọ̀ sí kànga láì mọ̀ wípé ẹni tó bá mọ ọmọ mi ní kànga kì í tọ̀ sí kànga. Àwọn ni wípé kí ọmọ tó jogún èmi á jẹ ọgbọ̀n, èèpá ń para rẹ̀ ó lòun ń pajá. Wọ́n máa ṣe o. Àwọn wọ̀nyí ti gbàgbé wípé ọmọ tí a ò kọ́ ló máa gbélé tán kọ́tà. Ìkẹta ní abiyamọ tòótọ́. Hey, abiyamọ tòótọ́ Tí kò jẹ́ fi ọmọ sílẹ̀ ní ìgbà kọ̀ọ̀kan. Bàbá àti ìyá abiyamọ tòótọ́ láti inú oyún lẹ́tí wọn máa súre fún ọmọ tiwọn títí ọmọ ìfi bá dàgbà tó fi wọn dògbò àti ṣeré ọmọ yìí òun ló máa jẹ wọ́n lógún, àti làlùyọ ọmọ yìí òun ló máa jẹ wọ́n lógún. Gbogbo tó máa ná wọn láti pé kí ọmọ yìí lè ṣoríire òun ni wọ́n máa ṣe. Bàbá àti ìyá wọ́n máa súre fún ọmọ tiwọn ní àràárọ̀, wọ́n á gborí ọmọ dání, wọ́n á sọ àsọtẹ́lẹ̀ ire sínú ayé ọmọ wọ̀nyí láti lè rí wípé àwọn ọmọ ìjẹ́ èèyàn láyé. Àwọn ọlọ́mọ wípé òbí tó bá tọ́jú ọmọ òun ló máa ń jèrè ọmọ. Àwọn ọlọ́mọ wípé ẹ̀yìn ni òbí máa ń rà ní aṣọ.
Ìkà láyé o.
Ìkà láyé.
Ọ̀dájú láyé o.
Ìkà láyé. Ọ̀dájú abiyamọ tó láyé wa lára. Ẹ̀mí mímọ́ finá jó káyé wa dára.
Ayé burú gan.
Ìkà láyé.
Aláìláàánú ni wọ́n o.
Ìkà láyé. Ọ̀dájú abiyamọ tó láyé wa lára. Ẹ̀mí mímọ́ finá jó káyé wa dára.
Ibi àlọ́ládé yìí o, abiyamọ tòótọ́ o, ní gbogbo àgbáyé, níbikíbi tí ẹ bá wà, ẹ jẹ́wọ́ kan fìdílé láti gbọ́ ohun tí mo fẹ́ sọ. Ọ̀dájú abiyamọ. Mo wọ inú ẹ̀jẹ̀ Jésù Kristi lọ, mo sọ̀rọ̀ àti láti ibẹ̀ jáde. Gbogbo ọ̀dájú abiyamọ tó yọ ayé rẹ lẹ́nu, gbogbo ọ̀dájú abiyamọ tó sọ pé kúbi tó bá gbégbà, gbogbo ọ̀dájú abiyamọ tó dúró sí kọ́níta ìṣẹ́rẹ́rẹ́, mo sọ̀rọ̀ láti ibẹ̀ jáde lórúkọ Jésù. Àràárùn ò yẹ kó palẹ̀ wọn mọ́. Ọ̀dájú abiyamọ tí kò jẹ́ kó kọjá lọ síbi àti àgọ́ rẹ ti ń fọ̀hún, lórúkọ Jésù Kristi, ẹ̀mí mímọ́ ó yẹ kó pàdé rẹ̀ lọ́nà. Ọ̀dájú abiyamọ nínú ìdílé ẹnìkọ̀ọ̀kan, ní ibi iṣẹ́, níbi tí ó ti ń tajà, ní ìlú òkè òkun tó wà yẹn, nílé ọkọ, lórí àwọn ọmọ tó fi ayé rẹ̀ rárẹ̀, lórúkọ Jésù Kristi, ẹ̀mí mímọ́ ó yẹ kó kọjá lórí ẹ̀mí rẹ̀. Ó ti wà nílùú òyìnbó fún àìmọye ọdún, síbẹ̀síbẹ̀ ayé rẹ̀ ò fọ̀hún ògo jáde. Ẹrú ló ń ṣe àti wá sílé ogun ni. Gbọ́, mo sọ gẹ́gẹ́ bí agbẹnusọ Olódùmarè, níbi tí ọ̀dájú abiyamọ tó sọ ayé rẹ̀ kọ́ sí, tó fi ṣe ẹni lábẹ́ ẹ̀kọ́ tó wọ̀ ọ́, lórúkọ Jésù, iná Ọlọ́run ó yẹ kó tú ọ sílẹ̀. Nínú àgò tí ọ̀dájú abiyamọ tó jù ọ́ sí, tó fi jẹ́ wípé kòròfo ló ń gbé káàkiri ayé, tó fi jẹ́ wípé kòròfo ló tọ̀lé lọ sílùú òyìnbó, tó fi jẹ́ wípé kòròfo ló gbé wọlé ọkọ, tó fi jẹ́ wípé kòròfo ló fi ní aya, tó fi jẹ́ wípé kòròfo ló fi wà níbi iṣẹ́, mo pàṣẹ lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, àti àgò àti ohun tó fi ṣẹ́ àti májàmú tó gbaná àtàdá jábíjábá tó dúró tì í, lórúkọ Jésù, iná kó dàpọ̀ mára kó lu wọ́n dànù. Ọwọ́ Ọlọ́run kó fà ọ́ jáde, kí ayé rẹ kó di òmìnira, kó gba ìtúsílẹ̀, kára kó tù ọ́. Àwọn ọ̀dájú abiyamọ, àwọn ni a fi wé àgbọ̀nrín tó kọ̀ láti fi ọmọ tirẹ̀ pamọ́, tí kò kọ̀ láti jẹ ìlàsà onílàsàrun. Àwọn ni òun ọmọ níṣẹ́ dé tòrútòrú. Ọ̀dájú abiyamọ ti wà láti ọjọ́ tí aláyé ti dáyé. Ọ̀dájú abiyamọ wà lọ́kùnrin, bẹ́ẹ̀ ni ọ̀dájú abiyamọ ó wà lóbìnrin. Látinú Bíbélì ni ọ̀dájú ti bẹ̀rẹ̀. Jésébẹ́lì àti Ahabu ọkọ rẹ̀ ọ̀dájú ni wọ́n. Nínú Bíbélì mímọ́, nínú ìwé àwọn ọba, ọba kìíní orí 21 bẹ̀ láti ẹsẹ̀ 9. Ọ̀dájú abiyamọ ni wọ́n. Ọ̀dájú wo ló lọ? Ọ̀dájú wo? Ọ̀dájú wo ló jù wọ́n lọ? Ní ibi iṣẹ́ yẹn, ní ilé ọkọ yẹn, ní ìrìn àjò yẹn, níbi tó ti ń tajà, tó wá lu agbára àjùlọ ní ọlọ́ní, lórúkọ Jésù Kristi, Ọlọ́run àjùlọ, ó jẹ́ kó fi ọwọ́ àjùlọ hàn án.
Ọlọ́run tó gba idà jùlọ lọ́wọ́ Fáráò lórí àwọn ọmọ Ísírẹ́lì, gbogbo idà jùlọ tó ń lò ní ọlọ́rí lórúkọ Jésù, Ọlọ́run kò gbà á lọ́wọ́ rẹ̀. Ahabu àti Jésébẹ́lì aya rẹ̀, wọ́n lu agbára lórí Nábọ́tì. Tẹ́lẹ̀ ọ̀dájú tó lu agbára lórí ayé rẹ̀. Ilé kékeré tó ní yẹn, òun ni olówó mọ̀ fẹ́ gbà lọ́wọ́ rẹ̀. Iyàrá kan tó ń gbé yẹn, òun ni wọ́n mọ̀ fẹ́ gbà lọ́wọ́ rẹ̀. Sátífíkẹ̀tì tó ní yẹn, òun náà mọ̀ fẹ́ bàjẹ́ mọ́ lọ́wọ́. Ibi tó ti ń tajà yẹn, ọ̀dájú mọ̀ fẹ́ gbà. Ilẹ̀ kékeré tó ní, òun ni wọ́n mọ̀ tún fẹ́ gbà lọ́wọ́ rẹ̀, nítorí pé wọ́n jù ọ́ lọ. Nítorí pé wọ́n jù ọ́ lọ, wọ́n lu àṣẹ ìpè wòlíì fún ọ kó tó wí ìfẹ́kùfẹ́ ìṣẹ́ lórí ayé rẹ. Àwọn ogun ọ̀run kí wọ́n fi kú sí lọ́wọ́ iṣẹ́. Lóòótọ́ ni Ahabu àti Jésébẹ́lì wọ́n mú ìfẹ́kùfẹ́ wọn ṣẹ lórí Nábọ́tì. Wọ́n gba àkúrọ́ rẹ, wọ́n pa Nábọ́tì. Gbọ́, mo sọ sínú ayé rẹ kí alágbára ọ̀dájú tó mú ìfẹ́kùfẹ́ ṣẹlẹ̀ lórí, àwọn ogun ọ̀run ká kéde ikú rẹ̀. Ìwé ìdájọ́ búburú tí ọ̀dájú abiyamọ tó kọ lórí ayé rẹ, ìwé ìdájọ́ búburú tí abiyamọ tó kọ lórí ìrìn àjò rẹ, ìwé ìdájọ́ búburú tí ọ̀dájú abiyamọ tó kọ lórí ìgbéyàwó rẹ, ìwé ọ̀dájú búburú yìí tí abiyamọ tó kọ lórí ìgbéyàwó, tó kọ lórí àwọn ọmọ, tó kọ lórí ọjà yẹn, lórúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù ó yẹ kó parẹ́. Mo sọ̀rọ̀ gẹ́gẹ́ bí agbẹnusọ Olódùmarè, bí Ọlọ́run bá ṣe ìdájọ́ lórí Ahabu àti Jésébẹ́lì aya rẹ̀ tí ajá tó náà ẹ̀jẹ̀ Ahabu tó sì jẹ òkú Jésébẹ́lì, gbogbo ọ̀dájú abiyamọ tó ní ayé rẹ lára, lórúkọ Jésù, ajá kó jòkú wọn, ajá kó lá ẹ̀jẹ̀ wọn. Ọ̀dájú abiyamọ wọn ló sọ wípé kò ṣiṣẹ́ ọmọ sílẹ̀ fún òun láti jẹ. Wọ́n sọ̀rọ̀ gẹ́gẹ́ bí àṣẹ Olódùmarè, òòrùn ọmọ rẹ kò ní yọ lójú rẹ̀. Àkọ́ nínú ìwé Kọ́lọ́sè orí 2 bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 14 wípé ó pa ìwà májẹ̀mú nì rẹ̀, èyí tó lòdì sí wa, èyí tá a kọ nínú òfin, èyí tó lòdì sí wa, òun ló kàn mọ́ àgbélébù, ó dá ìjọba àti agbára kúrò ní èjìká rẹ̀. Mo wá ní ibú ẹ̀jẹ̀ Jésù Kristi lọ, mo sọ̀rọ̀ àṣẹ jáde, gbogbo májẹ̀mú ibi, gbogbo májẹ̀mú òdì èyí tí ọ̀dájú abiyamọ tó dá lórí ayé rẹ, tó dá lórí àti bímọ, tó dá lórí àti lu àlùyọ, tó dá lórí àti ṣe rere, tó dá lórí àti tẹ̀síwájú, tó dá lórí àti ní ọkọ, tó dá lórí àti ní aya, tó dá lórí àti ní iṣẹ́ rẹ, májẹ̀mú àgbélébùú o, ó yẹ kó bà á jẹ́. Ọ̀dájú abiyamọ ó ní wòlíì àgbà nínú ìwé àwọn ọba kìíní orí 13 ẹsẹ̀ 18. Wòlíì àgbà rẹ̀ ó ní àkùkọ gàgàrà tí ò fẹ́ kí kékeré ọkọ. Ó ní igi òkì gbé abẹ́ igi ó dàgbà. Gbogbo àwọn àkùkọ gàgàrà tí wọ́n ti ga tí wọ́n fẹ́ kó ga, ó yọ Ọlọ́run kó jẹ́ wọn bọ́. Àwọn tó sọ wípé igi òkì gbé abẹ́ igi ó dàgbà, tí gbòǹgbò tí gbòǹgbò, ẹ̀mí àwọn wòlíì ó yẹ kó fà wọ́n tu. Alàgbà wo ló ṣiṣẹ́ lábẹ́ rẹ̀ tó ní kígbe tí ó mọ̀ fọ̀hún? Ta ló ṣiṣẹ́ lábẹ́ rẹ̀ tó lò ní dìde? Ta ló ń bá tajà tó lò fẹ́ kó lọ? Ta lẹni tó ga tó lò ní ga? Ó yẹ ọ̀run kó rẹ bọ́. Lábẹ́ ìjọba tí ayé rẹ ti ń rákòrò, ó yẹ ọ̀run kó tú ọ sílẹ̀. Bí Ọlọ́run bá ti àwọn ọmọ Ísírẹ́lì ní àtìtàn jáde kúrò lábẹ́ Fáráò, lórúkọ Jésù, kó tì ọ́ ní àtìtàn jáde kúrò lábẹ́ irúsìn. Ọ̀dájú tó mọ̀ wípé o ò lè ṣaláì gbàbí kankan já tó lọ gẹ̀gùn dì ọ́ síbẹ̀, lórúkọ Jésù, ilẹ̀ kó mú. Mo fẹ́ kí ẹ tẹ́tí lẹ́lẹ̀ dáadáa, kí ẹ gbọ́ mi. Kò síbi tí ọ̀dájú abiyamọ ò sí. Wọ́n wà ní ibi iṣẹ́, wọ́n wà ní ilé tó ń gbé, wọ́n wà lọ́jà tó ti ń tajà, wọ́n wà láàárín àwọn ọ̀rẹ́, wọ́n wà ní ilé ìwòsàn tó ti fẹ́ lọ gba ìwòsàn, wọ́n wà ní ilé ìwòsàn tó ti fẹ́ lọ bímọ, wọ́n wà láàárín àwọn ọlọ́pàá, wọ́n wà níbi gbogbo. Kò síbi tí ọ̀dájú abiyamọ ò sí. Wọ́n wà nínú Kìrìsìtẹ́nì, bẹ́ẹ̀ ni wọ́n wà nínú Mùsùlùmí, wọ́n wà nínú ẹ̀sìn alábàáláyé. Kò.
Kò síbi tí àdájọ́ abiyamọ ò sí. Ìwọ tó jẹ́ wípé bó o bá fẹ́ lọ bímọ, o ò lè ṣe kó má mú ènìyàn dání. Gbọ́ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nílé ìwòsàn tèmi láàrin ìyá ọkọ àti ìyàwó ọmọ rẹ̀ ní ọdún 1995 ní ọjọ́ 13 oṣù kẹta nínú ọdún yẹn ní nọ́mbà 6 Adédèjì Street ní Ìtìrẹ́ Àyìngà, Gratomina Clinic and Maternity Home. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ rèé, táwọn àdé ọmọbìnrin yìí jẹ́ ìyá ọkọ rẹ̀ ló mú láti wá bímọ. Láti ọjọ́ kìíní tí ọmọbìnrin ti rẹ́gísítà sí hospital wa, ó ní màmá yìí ti ń tẹ̀lé wá. Tó bá ní ìyá ọkọ àti ìyàwó, wọ́n rò pé màmá ló bí, láì mọ̀ wípé ọ̀dájú lòun bá gbélé. Gbọ́, mo sọ sínú ayé rẹ, ọ̀dájú tó bá gbélé yẹn, ọ̀dájú tó farati, ọ̀dájú tó fọ̀rọ̀ lọ, ọ̀dá tó jẹ́ wípé o ò lè ṣe kó má sàtúndùn rẹ fún, tó lè jẹ́ pé ọgọ́gọ́ ló ba tìrẹ jẹ́. Mo pàṣẹ ní orúkọ Jésù Kristi, àwọn ogun ọ̀rọ̀ yẹ́kàdé ní èdè pa. Ta ni ọ̀dájú abiyamọ tó fojú sí ọ lọ sí ìrìn àjò? Ta ni ọ̀dájú abiyamọ tó fojú bá ọ káàkiri? Ta ni ọ̀dájú abiyamọ tó fi ọ lọ ní ọkọ tó ò jẹ́ kí o bímọ? Ta ni ọ̀dájú abiyamọ tó fojú sí ọ lọ sílé ìwé, kò jẹ́ kí ọ̀rọ̀ ilé ìwé ó nítumọ̀? Ta ni ọ̀dájú abiyamọ tó fi ọ lọ sí ibi iṣẹ́ tí ò jẹ́ kí ibi iṣẹ́ ó nítumọ̀? Gbọ́, Ọlọ́run tó bu ìfọ́jú lẹ́nu máa ṣọ́ọ̀nì nínú iṣẹ́ àwọn àpọ́sítélì orí 13 bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 8, mo wí gẹ́gẹ́ bí kan àti ìríjú Olódùmarè, gbogbo jígí ayé èyí tó fi mọ́nítọ̀ ilé ayé rẹ, gbogbo ìkòkò àbáláyé èyí tí wọ́n fi mọ́nítọ̀ ayé rẹ, gbogbo ojú inú, ojú ìta, ojú ẹ̀mí, Ọlọ́run kan fọ́ dànù. Ọlọ́run tó bu ìfọ́jú lọ́dún máa ṣọ́ tó dà wùsùwùsù bò ó lójú, èmi wọ nípa ẹ̀jẹ̀ Jésù Kristi lọ, mo ti bẹ̀ sọ̀rọ̀ àṣẹ jáde, òwúsùwùsù Ọlọ́run láàyè ó yẹ kó bò wọ́n lójú. Gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, mo sọ sínú ayé rẹ láti òní lọ, ọ̀rọ̀ rẹ kọ́ di àwọ̀ amẹ́rìndì, kó gba ìtúsílẹ̀. Gẹ́gẹ́ bí mo ti bá ọ̀rọ̀ mi bọ̀, ìyá ọkọ ó tẹ̀lé ìyàwó ní ọjọ́ tó fẹ́ bímọ. Táwa wọlé ìgbẹ̀bí, ó wọlé bọ́ room, ó wá dájú àti bímọ. Táwa ò rọ́mọ bí o, táwa ò rọ́mọ bí fún àìmọye wákàtí, láì mọ̀ wípé ìyá ọkọ ti jókòó lórí òṣùká àti ọ̀yà àti tírà tọ́dì mọ́ ọ̀yà. Lẹ́yìn bí wákàtí 5 ìránṣẹ́bìnrin kan pè mí, ìyá Kàfáyá lórí mẹ́sàn-án wà, ọmọbìnrin ọlọ́mọdé kù sí yín lọ́wọ́, ẹ jáde wọ màmá láti àárọ̀. Ó ní màmá ti ń ràdí tó ti ń rìndí, màmá ẹni kan dìde. Mo bá jáde, mo bá ní màmá ẹ ti ẹ̀ kí wá kú iṣẹ́ látàárọ̀ títà wà ti lẹ́bọ̀. Màmá ní ṣe bí iṣẹ́ yín ni. Mo ní ó da amáṣọ pressure fún ni. Mo ti ní ká lọ pẹ́ sájú ọ̀wá. Màmá ní rárá o, bẹ́ẹ̀ bá ṣe fún táwọn á máa kú ni. Mo ní ìdí, ó ní tèmi yé mi, ó ní tèmi yé mi. Ọ̀dájú abiyamọ. Mo bá ní màmá dandan ní ká ẹ dìde lórí tó ẹ jókòó. Màmá ẹ dìde, màmá ẹ dìde, ayé o. Nígbà tí màmá máa dìde, orí òṣùká àti òòyà àti tínà, ó ní màmá jókòó lé. Mo bá ní màmá kí lẹ fi ń ṣe? Màmá ní a matron ìwọ ló tọ́ bẹ́ẹ̀, táwọn aṣẹ̀mẹ́lẹ̀ ọmọ mi gángan ṣẹ̀mẹ́lẹ̀, mo sì fẹ́ gba ẹ̀san. Mo ní màmá kí lè ṣẹ̀tọ́ ṣẹ̀yìn tó tó yìí? Ó ní mo ní kọ́mọ mi ó má fẹ́, mo ní kọ́mọ mi ó má fẹ́. Mo dẹ̀ ti fi yé wọn wípé ó dá ọdẹ ìfẹ́ náà, ó tí mo fi jù ọ́ lọ máa fi hàn ọ́. Ó náà wọ́n dúró de táwà ní ọjọ́ ìkúnlẹ̀ ní ìrọ̀rùn, á ṣe ojú òun bí táwa ṣe máa bí ọmọ pé lọ́jọ́ láyé àjùlé ọ̀nà máa lọ bí sí. Mo wá ní màmá ẹ wá ṣe mistake o, ẹ bá ti mọ̀ kẹ́ máa mú dé ọ̀dọ̀ mi, ṣẹ́rẹ́lẹ̀ tó wá yìí dandan ni kò bí. Mo bá gba òṣùká lọ́wọ́ màmá, mo bá tún òṣùká.
Òyà jáde, màmá kí lẹ lẹ́yìn? Mo ní ọwọ́ ara ẹni kẹ́ fi tu. Ó ní mẹ́tọ́ lẹ́gbàá mi, ẹ ò gbọ́dọ̀ tu. Mo ní màá tu eléyìí màmá. Mo ní màá tu eléyìí màmá. Mo ní ẹgbọ́ kàkà kẹ́kọ̀ọ́ ọmọ jẹ sèse. Mo ní àfi ṣàwàdànù ni. Àbámà ni àbámà ti mú dọ́dọ̀ mi. Mo lọ yẹ kẹ́ ẹ mọ̀ mí látọjọ́ tẹ́tí ń lọ mí. Ẹ ò mọ̀ wípé èmi ò compromise pẹ̀lú yín ni. Èmi ò ń ṣàdájú abiyamọ. Dandan ni kí táwọn bí eléyìí. Èmi náà bí ọkùnrin màmá, mo dẹ̀ bí obìnrin. Táwọn bá bí eléyìí, mo wá tú oṣù ká. Mo ní ọyá màmá tú ọ̀yà. Kí ni màmá tú ọ̀yà fún? Kí ni màmá tú ọ̀yà fún? Táwa bí ọmọ lẹ́sẹ̀kẹsẹ̀ màmá ya wèrè. Bí màmá ṣe tú aṣọ nìyẹn lórí ha ha mẹ́tò náà ṣe lẹ́yìn. Bí màmá ṣe já síta nìyẹn. Ọmọ ọkùnrin wà níbẹ̀, Kazeem. Ó ní matron ẹ fi wọ́lẹ̀. Mo ti mọ̀ látọjọ́ tẹ́lẹ̀ ti dáyé tí màmá ti bí mi. Mo mọ̀ pé ọ̀dájú abiyamọ ni wọ́n. Ó ní ẹgbẹ́ matron ẹjẹ́ sọ tẹ́ ẹ̀ mọ̀ fún yín. Ó ní láàárín àwọn mẹ́fà, ó lò nìkan ṣo lòún ní olóníyàwó. Ó ní ẹgbẹ́ wọn obìnrin, ó ní òlọ́kọ. Ó ní ẹni tó ń tẹ̀lé ọkùnrin, ó ní òníyàwó. Ó ní àbúrò nìṣó ní àwọn òmọbi tó lọ. Ó lò nìkan ṣoṣo ó lò níyàwó. Ó ní látọjọ́ tó ti fẹ́yàwó ni màmá sọ pé Kazeem ó kàn fẹ́yàwó ni ò ní bí ọmọ. Ah! Ayé o! Ọ̀dájú abiyamọ o! Gbọ́, bó o bá gbàgbọ́, mo sọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ sínú ayé rẹ. Ìyá ọkọ tàbí ìyá ìyàwó tó dúró dájọ́ tó ọmọ sóríire, tó dúró dájọ́ tó ọmọ lọ sínú òyìnbó, tó ní ẹ̀mí rẹ gángan ló ń wá katapila ọ̀run o, ó yẹ kọjá lórí ẹ̀mí rẹ̀. Àjẹjọ́ abiyamọ tó lọ kọ̀kàwé ni, ó ní sátífíkẹ́ẹ̀tì yẹn, ó lọ wá gbọ̀jẹ̀bọ̀ lọ́wọ́, ó lọ kàn ṣègbéyàwó ni, ó lọ ní rí ọmọ bí, ó lọ kàn lọ́lú òyìnbó ni, ó lọ ní rẹ mú bọ̀, ó lọ kàn ṣiṣẹ́ ni, ó lọ ní ní kankan mú sílẹ̀. Mo pàṣẹ lórúkọ Jésù Kristi, ó yá ẹ̀yẹ ọmọ ọ̀rọ̀ ẹ sá sínú ìdè. Gbọ́, ọ̀dájú abiyamọ tó jókòó sórí àtìtì ayé, tó lọ nírọ̀gọ́lọ̀ láyé, lórúkọ Jésù, iná Ọlọ́run ó yẹ kó ṣí ní ìdí. Ọ̀dájú abiyamọ tó di tí náà òdì lórí ayé rẹ, ọ̀dájú abiyamọ tó di Bíbélì òdì lórí ayé rẹ, ọ̀dájú abiyamọ tó di Bíbélì òdì lórí ayé rẹ, èmi ò mọ ibi tó fi pamọ́ sí o, bóyá ìwọ alákànní, èmi ò fẹ́ mọ̀, bóyá ọwọ́ òkú ọ̀fọ̀ ni, èmi ò fẹ́ mọ̀, bóyá oníta mẹ́ta ni, èmi ò fẹ́ mọ̀, bóyá òkú aláboyún ni, èmi ò fẹ́ mọ̀. Ọba tó ní gbogbo agbára ní kàwọ́, ó yẹ ọgbọ́n tó ní ìbínú lọ́wọ́, ó yẹ ìṣáná àkẹ́. Ohun tí mo sọ rèé, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ẹnu mi, gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run aláàyè tó ní àánú gbà ní àkókò yìí, ọjọ́ tí ọ̀dà bí abá ti ṣèkà sí ẹ kò ní fi ṣe, oṣù tó fi ti ṣe ìkáyé kò ní fi ṣe, agbára tó lọ kò ní fi ṣe. Ó ti bá sọ rèé, ọba tó ní gbogbo agbára ní ìkáwọ́, lórúkọ Jésù, agbára tó lọ ó yẹ kó ṣekú pa á. Gbogbo àpárapọ̀ ẹgbẹ́ abiyamọ ọ̀dájú tó ní ayé rẹ, iná àti ẹ̀rọ o, ó yá tú wọn ká. Ìrìn àjò òdì tí ọ̀dájú abiyamọ tó lórí ayé rẹ, pé kó má lè bímọ, wípé kó má lè lọ́kọ, wípé kó wáyé asán, lórúkọ Jésù, Ọlọ́run àwọn ọmọ ogun, ó yá kó pàdé rẹ̀ lọ́nà. Bí táwọn bá bímọ ní òtítọ́ àti òdodo, gbogbo ògo tí ọ̀dájú abiyamọ sọ pé kò ní í fọhùn, gbogbo iṣẹ́ tí ọ̀dájú abiyamọ sọ pé kò ní í fọhùn, inú tí ọ̀dájú abiyamọ sọ pé kò ní í gba ọmọ, ìlú òyìnbó tọwà tó sọ pé ò ní múra wọlé, mo sọ gẹ́gẹ́ bí ìránṣẹ́ Olódùmarè lórúkọ Jésù Kristi, iná Ọlọ́run o, ó yẹ kó ṣe ìdájọ́ wọn, kí ògo rẹ̀ fọhùn jáde.
La ó máa wò, Yorùbá ni ẹ máa wò, Yorùbá la ó máa wò. Iléeṣẹ́ ńlá tó gbà yìí tó gbẹ̀yẹ, Yorùbá ni ẹ máa wò. Ẹ tún gbé Yorùbá la ó máa wò, Yorùbá la ó máa wò, Yorùbá la ó máa wò, Yorùbá la ó máa wò. Iléeṣẹ́ ńlá tó gbà yìí tó gbẹ̀yẹ, Yorùbá la ó máa wò.
Tó bá sọ fún ká wípé Ọlọ́run bá máa dájọ́ torí fẹ́nu ẹ̀ tó wọ́n bá ṣe kò ní pọ̀. Ìwà èèyàn bá lọ́run lọ́run fẹ́ fi dájọ́, gbogbo ayé yìí pátápátá lè parẹ́. Tó bá bá máa máa ra ayé ṣe dájú, wọ́n sinimá ìsúnmí sọ́la òkàlà. Ìwà èèyàn bá lọ́run lọ́run fẹ́ fi dájọ́, gbogbo ayé yìí pátápátá lè parẹ́. Ìbà fọlọ́run lẹ́kẹ̀ẹ́ lẹ́rù rẹ̀. Ìbà láwùjọ ṣe dandan náà. Lọ́fẹ̀ẹ́ jápẹ́ dandan náà. Ọ̀rọ̀ Ọlọ́run lẹ́kẹ̀ẹ́ lẹ́rù rẹ̀. Kò mọ̀ nílẹ̀ aláìsẹ́ sí dọ́mbí sáyidì sáyidì òṣùpá. Ọba ní fún ìwòran láyé tó.
Sẹ́líbà mi sì ọ̀rẹ́kù ọ̀rẹ́kù sẹ́lẹ̀ ẹ́. Àdìsá sàlàlà ẹ̀ ní búrẹ́dì màálù èèyàn ọmọ là. Àbísí ti èèyàn bí ọmọ Àdìsá. Àlàsíánà èèyàn gidi wà lè.
Kò lóore òṣùpá sáyidì mi iná láyé tó.
Jẹ́bí jàbí.
Olè òṣùpá sáyidì mi iná láyé tó.
Ọkọ̀ kújì.
Alákọ̀wé gbọ́ ni wọ́n rò rí náà wọ́n gbọ́dọ̀ fi sí.
Sẹ́lẹ̀.